Ọ̀gá ìfẹ́ mi olùtọ́ni sí òbí ẹni ló ní bá ní dámọ̀ràn ìfẹ́ ayé ẹni abẹ́ òrí o.
Ṣé kò sí?
Ẹ̀yin náà ni, ẹ̀yin gangan nìkan tó ṣẹlẹ̀ sí mi tí mo fi bára mi níbi tí mo wà lẹ́nu. Ah! Tí kò bá ń ṣe wípé ara yín ni mo gbà wáyé, ẹ̀yin ẹlẹ́ni tó yẹ kí n máa pè ní ìyá.
Ọkọ mi, àìmọye ìgbà ló ti sọ bẹ́ẹ̀ sí mi. Mo lè ti gbà kámú, mo ti gbà fọlọ́run. Kí ló tún wá ṣẹlẹ̀ sí?
Èmi ò ní nǹkan tẹ́mi fẹ́ bá yín sọ, torí tí bá tiẹ̀ bá yín sọ gangan, kí ni ẹ fẹ́ ṣe? Àbí ṣé ẹ lè tún nǹkan tẹ́ ti bàjẹ́ ṣe?
Ọmọlẹ́rì, how dare you? Báyìí ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀.
She's not my mother.
Will you shut up?
Betrayer ni wọ́n. Tí ẹ bá mú nǹkan tí wọ́n ṣe.
Mójútó bàbá o, ọ̀rọ̀ lẹ̀ bá mójútó bàbá o, ọ̀rọ̀ mi màmá ó láfojútó.
Ọmọlẹ́rẹ̀, ó dẹ̀ dìde kó lọ bá wọn.
Tọ́lání, lọ jíṣẹ́ tí mo rán ẹ̀ náà.
Iṣẹ́ rádaràda níṣẹ́ tó rán mi, mi ò dẹ̀ lè jẹ́.
Ṣebí wọ́n máa ń sọ wípé ẹni tó rán ẹni iṣẹ́ là ń bẹ̀rù, a kì í bẹ̀rù ẹni tá à ń jẹ fún.
Bí ẹ̀yìn ò tẹ̀, tí bàdí ò wọ̀, ìyẹn ò ní kọ́mọdé má mọ ìgbẹ́ bàbá ẹ̀ láwùjọ. Mi ò lè jíṣẹ́ tó rán mi.
Tọ́lání, kí ló wá wà nínú kó sọ fún wọn pé mi ò sí nílé?
Torí pé mo ti sọ fún wọn tẹ́lẹ̀ pé èmi àti ẹjọ́ dé láti lecture room ni. So kò possible kí n tún padà láti lọ bá wọn láti sọ pé o ò sí nínú ilé mọ́. It's not possible.
Wá wò ló ń kọ́kọ́ rí. Ìwọ ló sọ fún wọn tẹ́lẹ̀ pé o rí mi. Tí o bá dẹ̀ padà lọ sọ fún wọn pé o rí mi mọ́, ẹlẹ́mùú kankan ní mú ẹ̀sìn.
Are you listen to yourself?
Ọmọlèrè ayé, orí fún mi lọ́mọ tí ó sì ọmọ tí ó lárí, má fọmọ ṣọ̀tá mi, ọmọ tí ó nù àrídùnnú.
Ọmọlèrè, ohun tó ń wò níwà yìí ò dáa. Nǹkan tí ò dé dáa kò dáa ni, kò lórúkọ méjì. Ẹni mi ò ṣẹni, èèyàn mi ò ṣèyàn, a lè fi wé aláàárò lásán. Ò tí ẹ̀rọ tọjọ́ kan ọ̀jọ̀gbọ́n, ọjọ́ kan àdọ́gbọ́n sí. It's your mom we're talking about here.
Ọmọlèrè, mo ti ń dúró de ẹ̀yin bá ti ṣe díẹ̀.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí lẹ̀ ń wá kiri?
Ọkọ mi, mo kàn feel pé opportunity ní Fẹ́mi àti láti sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìyá sọmọ.
Ẹ wo, kò sí nǹkan kan tá a fẹ́ sọ. Lẹ́yìn ká gbókèrè, ká máa wo ara wa bí ẹkùn àti ẹyẹ òkè.
Ọmọlèrè, kò sí nǹkan tó lè ṣe sí i. Bó tilẹ̀ wù kó jẹ́, èmi mo ṣiṣẹ́ ọlọ́pàá wá sílé ayé yìí. Ó dẹ̀ lè change yẹn.
Ẹ wo, ohun ẹlẹ́dàá, ó ní kí n wọkàn yín wáyé, àmọ́ o, ẹ̀yin kọ́ ni ìyá tèmi, torí kò sí àwòkọ́ṣe òbí rere kankan lára yín.
Ọmọlèrè.
Ẹ wo, mi ò fẹ́ kí àwọn èèyàn mọ̀ yín bíbáyìí, nítorí náà ẹ má wá mi wá bíbáyìí mọ́ o, ó dàbọ̀.
Bọ̀wọ̀ fún ìyá òun bàbá ẹ kí ọjọ́ ayé ẹ lè pẹ́ lórí ilẹ̀.
Ìyẹn fún òbí tó ṣe ojúṣe lórí ọmọ.
A máa ń pọ̀rọ̀ yìí lówè, ó máa ń láronú. Ọmọlèrè, irú èṣù wo ló ń wọnú ọmọ tó ń kọ ẹ̀yìn ọmọ sí ìyá ẹ̀? Ìwọ tó jẹ́ pé gbogbo ayé mọ̀ pé ọmọ mọ́mì ni ẹ. Ọmọlèrè, ibi báyìí ló wà.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Tó bá rí t-shirt faculty week wa bóyá nice tó. It's so lovely. Wo tètè mówó tiẹ̀ wájà rẹ̀ kí n mú mọ́ tọ̀dọ̀ mi sódà máa lè sanwó tiwa. Wọ́n ní tàbá tètè san, wọn ò ní lè ṣe fún wa o.
Owó kíni?
Owó faculty week now.
Ó dà yín pé o ti gbàgbé pé birthday mommy next week ni. And you know how much I love my mom. You know I don't joke with her. Kí ni mí nìyẹn? Ṣé mo ní ra gift fún wọn? In fact, surprise mo fẹ́ ṣe fún wọn tó bá rí nǹkan tí mo fẹ́ rà. Hey!
Òfin ni ṣó jọra wọn ni ọ̀tọ̀ọ̀tọ̀ ní nàá. Mo ṣàrò owó tó pọ̀ lọ́wọ́ ẹ̀ lánàá. Ṣé gbogbo ẹ̀ ló wá fẹ́ fi ṣe birthday mumsy ni?
Àlọ́wọ́ ò tí ì tó, ṣé mo nǹkan tí mo fẹ́ fún wọn ni? And kí ló ń try láti sọ? Ṣé màá mú faculty week over birthday mọ́mì mi ni?
Really? So báwo ló ṣe máa rí lára ẹ̀ kí àwa ká wá look like the odd ones out? Mi ní jẹ́ kó disgrace mi, ó mọ nǹkan ṣá.
Oh.
Mo máa sanwó tiẹ̀ mọ́wọ́ tèmi. Mo mọ̀ pé tó bá ní wàá dá padà fún mi. Màá gbówó mi padà o.
Ó ṣé ọ̀rẹ́ mi, kò sí wàhálà. All right then.
Jẹ́ kí n tètè lọ sanwó. Tí ṣe tẹ́ nice gan o. Ah, wọ́n wo.
Kọ́lọ̀ wo ni?
Kí ló wá dé? Ibo ló sọ ìfẹ́ tó wà láàárín ẹ̀yin méjèèjì sí tó fi wá di pé òun gbójú sókè máa bá mọ́mí ẹ̀ sọ̀rọ̀? Ah,
Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé sílẹ̀. Àwọn tó kà kò yé wọn. Àwọn tó dẹ̀ yé, wọn lè ṣàlàyé.
ìwọ ló lọ̀yọ́ tó tọ̀yọ́ bọ̀. Ṣàlàyé fún mi kó yé mi. I am your friend.
Ṣé kò ń ṣe pé ìyá yẹn ló tún padà wá? Ooo, kí ni mo gbà lọ́wọ́ ìyá yìí gan? Náà ni mo fẹ́ tán wọn.
Táwọn bá jà,
Actually, èmi àti ẹ̀ la jọ ń argue lórí nǹkan kan. So mo wá jẹ́ kó yé pé tóun ò bá gba tèmi, èmi náà ò ní gba tiẹ̀.
má bínú pé mi kí ẹ pé mo ṣe wọlé, ṣé wà okay?
It's okay, I'm fine. Ó yé mi pé igi lórí lùgì.
Òótọ́ ni. Ẹ ọ̀rọ̀ tẹ wá ń fà, ṣé mo lè bá yín dá sí?
Ah, rárá. Ọ̀rọ̀ àárín ọ̀rẹ́ méjì ni. A máa parí ẹ̀ fúnra wa.
Ẹ sure?
Yeah.
Yeah.
Are you sure?
Yeah.
Alright then, ṣé ti ready? Jẹ́ máa lọ náà.
Ah, Ajíbọ́lá mi, mo ti sọ ibi tá à ń lọ náà.
Ẹni tá à ń gbéyàwó bọ̀ wá bá òun garun. Go get ready, okay?
Okay. Kí ló wá yín lọ fún? Ẹ jẹ́ pọ̀ kára yín lè fúyẹ́. Ọkọ mi jàre, jẹ́ lọ get ready mo bọ̀.
Ọmọlérè, ọmọlérè, ọmọlérè ayé, orí fún mi lọ́mọ,
Mommy.
ọmọ tó lárí.
Me first.
Me?
Why?
Uh-uh.
Tálẹ̀ gbọ́n.
Èmi kọ́ làbúrò ni.
Ọmọlérè, ọmọ mi láǹtì láǹtì, ọmọlérè ayé, orí fún mi lọ́mọ,
Did you see what she just did?
má fọmọ ṣọ̀tá mi. Àrídùnnú ọmọ, àríyọ̀ ọmọ, ọmọlérè, ọmọ mi láǹtì láǹtì.
Ká máa rújà. Ògùn ẹ̀ lọ́dún jù.
But mommy, mom, this is unfair o.
Àwọn ló dùn jù. Ṣáà ní wàá máa bẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Torí ìfẹ́. Bá ń gbé drink tó wà nínú fridge yẹn wá. Má bínú, má bínú. Mò ń gbá ẹ nínú. Dáradára ló ṣe o. Kò dùn rárá. Kí ló dé? Kò sí sọ́ọ̀sì nínú ilé ni.
Ẹ̀yin lẹ mọ̀, noodles noodles.
Noodles is not noodles. Sọ́ọ̀sì dùn jù kan lọ.
Ẹ wo, noodles is noodles, mo ṣàṣẹ.
Àbúrò ẹ̀ ló dùn jù.
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀ pé òjòrò lẹ ṣe. Torí kò mọ oúnjẹ sè, èmi ni mo mọ oúnjẹ sè.
Tí bá fún ẹ fọ̀tí, tálẹ̀ gbẹ́ ẹ̀.
Ah ah.
Mo mú mi tàn fẹ́ o, ń jọ. Àwítẹ́ inú ẹ̀ wá ń dùn, ṣó tán, ṣó tán.
Àbúrò mi oúnjẹ sè ní ojú òsì kò dùn rárá.
Mommy, it's my food, jọ.
Kò fi sọ́ọ̀sì sí ni. Ṣé kò rí sọ́ọ̀sì nínú kọ́bọ̀dì yẹn?
Kò rí o.
Ọmọ lèrè, ọmọ mi láǹtì láǹtì. Oh, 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 eh, Ìfẹ́ bẹ́lẹ́lẹ́, oh, I love you. Ìfẹ́ bẹ́lẹ́lẹ́ bí èjì òwúrọ̀. Pretty damsel, ọmọ lèrè. Oh, I need you. I need you, my alábàárò mi.
Alábàásọ mi. Olùbádámọ̀ràn mi, ìfẹ́ mi, alábàárò mi, alábàásọ mi, olùbádámọ̀ràn, alábàárò ìfẹ́, ìfẹ́ o, ìfẹ́ gbilẹ̀ lọ́kàn ẹni ni. Yori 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 ní yóò máa ṣe níyò. Ìfẹ́ mi mo fẹ́ ọ bẹ́ẹ̀ ni. Ìfẹ́ máa fẹ́ lẹ́lẹ́ bí ìyàn bùn òjò kan. Ìfẹ́ lẹ́jà máa fẹ́ nínú omi o. Ìfẹ́ àwọn àhẹ́, ìfẹ́ àtọ̀runwá tó yẹ kóró ní ìfẹ́ tiwa. I love you from the bottom of my heart. Olùbádámọ̀ràn mi, ẹyinjú mi, alábàásọ mi, ìfẹ́ má ṣe bá mi jà ìfẹ́ mi. Olùtọ́ni sí òbí ẹni ló ní bá ní dámọ̀ràn. Ìfẹ́ ayé ẹni abẹ́ òrí o. Olùtọ́ni sí òbí ẹni lálàbá ní sọ̀rọ̀. Ìfẹ́ ẹni abẹ́ òrí o. Ìyàn bùn òjò kan. Ìfẹ́ lẹ́jà máa fẹ́ nínú omi o. Ìfẹ́ àwọn àhẹ́, ìfẹ́ àtọ̀runwá tó yẹ kóró ní ìfẹ́ tiwa. I love you from the bottom of my heart. Olùbádámọ̀ràn mi, ẹyinjú mi, alábàásọ mi, ìfẹ́ má ṣe bá mi jà ìfẹ́ mi. Olùtọ́ni sí òbí ẹni ló ní bá ní dámọ̀ràn. Ìfẹ́ ayé ẹni abẹ́ òrí o. Olùtọ́ni sí òbí ẹni lálàbá ní sọ̀rọ̀. Ìfẹ́ ẹni abẹ́ òrí o.
Hey, ó ga o. Orí mi ń wú o. Ọmọ lè rí. Ah, mo jowú ẹ̀. Ṣòrí Jíbọ́lá tèmi ń wò yìí. Ó dàbí pé ó ti múra ìyàwó. This one no be ṣeréṣeré o.
Tọ́lá ni má jẹ́ ǹtọ́ ẹ̀. Ẹni wọ́n kọ́ pàdé ẹni wáyà ni o. Èmi gan ti yóò fẹ́. Ìṣe ni Àjíbọ́lá máa ń ṣe mí bí bíbí. Ah, àfi bẹ́ẹ̀ ni wípé kò róbìnrin rí.
Ọmọ lè rí. Tá a bá ń sunkún ká máa ríran. Ọ̀rọ̀ àwọn ọkùnrin ejò ni wọ́n ọ̀dẹ̀ ṣe nẹnu fún wọn.
Ó dẹ̀ kúkú parọ́ o.
Ṣòrí, tíná ìfẹ́ bá ti ń jó wọn lọ́kàn, tí àwọn èèyàn ti mú ẹja wọn. Àfi kéèyàn náà ya súnmọ́ wọn pẹ́kípẹ́kí ni o, kó má bàa di pé wọ́n bọ́mọ yán lọ́wọ́. At this stage, I think it's very important kó lọ mọ àwọn parent ẹ̀.
Mo ti mọ àwọn nǹkan ṣá.
Èèyàn tó tiẹ̀ wà important jù láti mọ̀ ni mọ̀mísí ẹ̀. Make sure pé o mọ mọ́mí ẹ̀, kó súnmọ́ wọn, kó make sure pé ẹjọ́ dọ̀rẹ́ ara yín. Ṣé o mọ̀ pé obìnrin lọ̀tá obìnrin? So tó bá ti rí àwọn mú bẹ́ẹ̀ yẹn, kò sí problem. Wà wá rí i pé o mú òun náà lọ mọ mọ́mí ẹ̀.
Mọ́mì kọ́, man-made ni. Máa ń gbé gbogbo aṣọ mi jù.
Ọmọ lèrè, ṣé torí mọ́mísí tí mo dárúkọ nísìnyí ló jẹ́ kójú ẹ change? Àbí o fẹ́ kí n múnu aṣọ irọ́ ló pa aṣọ yẹn? Àjọ máa pín in.
Ah,
Oh, Daddy.
Yeah.
Welcome, sir.
How are you?
Fine, sir.
Ah.
How was your day?
Well, not bad. And yours?
I'm fine.
Oh. Ah, mommy. Ah, honey. Adúpẹ́, báwo ni? Are you okay?
How was your day?
Well, not bad.
Tiring, hectic, but rewarding. Àdúpẹ́. Ẹ báwo ni date wọn náà?
Oh, okay.
Ẹ àwọn ibi tó ló fẹ́ lọ yẹn kọ́?
It was fine, but it was stressful.
It's alright. Èsì àlàmà gbọ́ pé ibi tí ẹ pa mí kan nìyí, owó ìfún mi ló ti lẹ̀ pọ̀.
Oúnjẹ náà mo sì lọ.
Ẹ̀hẹ́, good. Ẹ̀hẹ́ ọ̀nì, kí tó tún gbàgbé, ǹjẹ́ o gbúrò ọmọ ẹ̀?
Um,
Ọmọ mẹ́rin náà ló bí ìkànnì lórí ìdúró. Ọmọ lèrè.
well, I guess she's fine.
Anyway, ó pè mí, ó lóun máa wálé next week.
Náà ṣọdẹ.
Àmín. Àmín. Anyway, ẹ tètè ṣe oúnjẹ yẹn. Yeah.
Mi ò mọ nǹkan tó ṣe mọ́mì látàárọ̀. Àtìgbà tó ti dé, wọn ò cheer up. Níṣẹ́ ni mò ń bá wọn ṣeré, wọ́n fajúro, wọn ò dá mi lóhùn. Ìgbà tí mo tẹ̀ bèèrè lọ́wọ́ wọn, wọ́n ní kò sí kankan.
Mọ́mí ẹ̀ ń bá ẹ ṣeré. Ṣé ìyá ẹ̀ jọ amusement park? Ṣẹ́gbẹ́ ni tẹ́ máa jọ ṣeré?
Mo jáde.
Tóorun bá kún ẹni à ń sùn. Tẹ́bí bá dẹ̀ pa ẹni à ń jẹun. Ìgbà ara la fi ń búra. Ni wọ́n fi ní pé a kì í bú Ṣàngó lẹ́rùn. Ajíbọ́lá mi. Àsìkò tó ń dùn rèé o. Kọ́lọ́hun má dẹ̀ jẹ́ kó korò.
Àmín.
Èmi kàn rò bí pé ó yẹ ká mú ètò yìí ní ṣísẹ̀ntẹ̀lé.
Ìfẹ́ mi, sórí tó bá ti ya eégún ẹ, ó ti ya ọ̀rẹ́ mi o. Hmm? Gbogbo wọléwọ̀de tá à ń ṣe látijọ́ ó ti sú mi náà. Ó ti sú mi. Ìwọ ló dẹ̀ ní pẹ́ ṣe tó ń school yìí. Jẹ́ ká ṣe nǹkan tá a máa ṣe.
Àjíbọ́lá. Ẹlẹ́rù ló máa ń gbé níbi tó ti wúwo. Ìwọ ló fẹ́ gbéyàwó. Tí mọ́mí àti dáàdì bá dẹ̀ ti ready, tí wàá ò lè.
Ó mọ̀ pé tiwa náà ò le. Ó ṣáà ti wá lé mi. Ó rí i pé àwọn òbí mi wọ́n ní wàhálà rárá. Sórí nílé wa, nǹkan tí ò bá le, à ń fọ̀bẹ gé. Ìwọ báyìí ni mi ìmọ̀ ẹbí ẹ̀ kankan. Àfọ̀rẹ́ àfọ̀rẹ́.
Àsìkò náà ti ń tó. Baby, jẹ́ ká wáyé láàárín next week. Màá mú ẹ lọ sọ́dọ̀ dáàdì ní ọ́fíìsì wọn.
Ah, ọ́fíìsì kẹ̀. Ṣebí ilé ló yẹ ká ti lọ bá wọn?
Baby, ọ́fíìsì ló better, ó dẹ̀ ní reason.
Ó máa wá ọkùnrin o. Àwọn ọkùnrin máa ń jowú. Tí dáàdì ẹ̀ bá kọ́kọ́ rí mi tí mo kọ́kọ́ wá pé mo fẹ́ tọrọ ẹ̀, wọ́n lè fi pa lé mi dànù.
Rárá o. Jẹ́ n sọ fún ẹ, tó bá ti meet daddy mi, tí mo dẹ̀ ti introduce ẹ sábúrò mi, ó ti meet gbogbo ẹbí nìyẹn náà.
Ọmọ lèrè, ní ẹ̀rín dẹ̀ ń pa mí. Sórí àwọn bàbá wa, wọ́n ń ṣe ẹran rírọ̀ o. Àwọn ló mọ bó ṣe máa bá wọn sọ̀rọ̀ tí wọ́n níwèé pé ẹranko ló fẹ́ wá mọ́mọ́ àwọn yìí.
Ìfẹ́ mi, kò rí bẹ́ẹ̀ ní gbogbo ilé o. Nílé tiwa, bàbá mi láláṣẹ ilé. Nǹkan tó bá dẹ̀ ti sọ lábẹ́ gé.
Mo gbà fún ẹ, àmọ́ síbẹ̀ náà, sórí.
Ajíbọ́lá mi. Ah, ìyẹn ò wá important. Kó tó ṣe pàtàkì nísìnyí ni pé ká dé ìfẹ́ wa ládé. Èèyàn tó mọ̀ àti èyí tó mọ̀ kò ṣe pàtàkì sífẹ̀ẹ́ wa. Ṣé o ti gbọ́ bíbí mi? Jẹ́ ká ṣe gẹ́gẹ́ bí mo ṣe sọ yẹn.
Kò sí wàhálà, mo gbà fún ẹ.
Ìfẹ́ mi mo fẹ́ ọ bẹ́ẹ̀
Thank you, darling. Mo ti pé mo.
Ìfẹ́ máa fẹ́ lẹ́lẹ́ bí ìyàn bùn òjò kan. Ìfẹ́ lẹ́jà máa fẹ́ nínú omi o. Ìfẹ́ àwọn àhẹ́ ìfẹ́ àtọ̀run wá tó yẹ kóró ní ìfẹ́ tiwa. I love you from the bottom of my heart. Olùbádámọ̀ràn mi, ẹ̀yin jú mi, alábàásọ mi fẹ́ má ṣe bá mi jà ìfẹ́.
Ah, kí ló ṣẹlẹ̀?
Tí kì í fi ṣe.
Ó sọ pé ò ń bọ̀.
Well, mo ní kí n surprise yín náà ni.
Hey, wọ́n mọ ó ń ṣe nǹkan torí Ọlọ́run, torí owó ló ṣe wá.
Whatever, bó ṣáà ti wá ṣá.
Anyways, good time. Ibidun, meet my fiancée, Omolere. Omolere, my sister, Ibidun.
Oh, hi. Good afternoon.
Hi, good afternoon.
Anyways, Anjade, kí wà níbi o ṣàwọn tó máa wà yẹn.
Yeah, sure.
Yeah, I'll see you later.
Okay.
Tọ́jú ara ẹ o. Pẹ̀lẹ́. Má wọ yàrá mi o. Ṣó ti gbọ́?
Mo ti gbọ́.
Baby. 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 Good morning.
Good morning, darling.
Pẹ̀lẹ́. Mo bá ṣe ọtí ẹlẹ́rìndòdò tó dùn dáadáa wá. Sọ ọjọ́ ara lè dùn bí ó ṣe dùn.
Oh,
Ṣó fẹ́ mú bẹ́ẹ̀?
thank you, darling. Good morning.
Thank you. Good morning. Just dáadáa.
John, baby, give me time.
Quarter after 8.
Ah, mo gbé.
Kí ló dé?
Mo ní test láàárọ̀ yìí.
Oh, you need to calm down. Má bá pé cab ṣùgbọ́n. Kàn lọ wẹ̀. Wọ́n tètè débẹ̀. Jẹ́ lọ bá ṣe sliced bread or sandwich or something. Hmm?
Okay.
Mi ò ìfẹ́ àwọn àhẹ́ ìfẹ́ àtọ̀run wá tó yẹ kóró ní ìfẹ́ tiwa.
Ń bọ̀.
I love you from the bottom of my heart. Olùbádámọ̀ràn mi, ẹyinjú mi.
Tọ́lání. Ó dẹ̀ dùn mí mo ṣe miss test ẹ̀ ṣá.
Ah, wo, èmi tiẹ̀ ń wò ní pé kó lọ bá Dr. Lájà. Ó mọ̀ pé àwọn wà reasonable ní tiwọn. Ó yẹ kán lè ṣe make-up test fún ẹ. Àbọ̀mọ̀.
Ṣé ó wá lè dàbí kí n wà láàárín ẹ̀yin tèmi ká máa jíra ara wò kó lè dàbí náà?
Òun ló dífá fún pé èèyàn kan kì í jẹ méjìlá bàlàdé. Gbogbo gbádùn tó jẹ lọ́dọ̀ Jíbọ́lá yẹn ó ti pọ̀jù, kó má miss test ẹ lọ. You cannot eat your cake and have it, girl.
Wo ọ̀rẹ́ mi, èmi náà kúkú mọ̀ pé ọ̀dọ̀ ẹ̀ ni màá sùn. Ìgbà tó dẹ̀ ní kí n sọ nǹkan, kí ni mo fẹ́ ṣe?
Ìgbà tó ní kó sùn àbí? Ẹ máa wojú ẹ. Ìwọ tí mo mọ̀ àbí ìwọ tí mi mọ̀? Ìwọ tó yẹ pé tó bá fẹ́ ṣe nǹkan báyìí, kò sí béèyàn ṣe lè convince ẹ. Ó jẹ́wọ́ fún mi pé tí ẹ gan ti wà lára ẹ already.
Wo ìwọ ló mọ̀ bí mi ṣe wà báyìí, wọ́n ń kùn mí. Èmi fẹ́ sùn. Kí ló ṣẹlẹ̀?
Ṣé ìwọ àti Jíbọ́lá ṣèṣọ́ òru mọ́jú ni?
Tọ́lání, gbogbo nǹkan ló ṣàfẹ́ mọ̀. Ó dáa, lọ mú ìwé wá àti báírò kó má lè máa kọ́lẹ̀ bí mo ṣe ń sọ, kó má bàa gbàgbé. Èké ìbí dùn. Wàá sọ fún mi bóyá tí ìwọ bá lọ sílé boyfriend tiẹ̀, o máa ń sùn.
Àṣeyàn burúkú ni Jíbọ́lá yẹn tí mo dẹ̀ máa ń rò pé yàn gidi ni. Tó ti ṣọ̀rẹ́ mi léṣe lọ́rọ̀ kan báyìí. Má rí mo láàbò ní kí n má bẹ́ẹ̀ wọ́ gbogbo ara ẹ̀. Mo ti mọ̀, ọ̀rẹ́ ti yé mi.
Mo ti dọ́stẹ̀l ẹ̀ náà. Ó dẹ̀ mo ò like kó máa dá mi dúró, ó mọ̀. Mo ti wà ń bẹ̀. Ṣé Black Gate yẹn kọ́ ni? Mo ò like kó máa dá mi dúró o. Mo ò like ẹ̀. Mo ò like ẹ̀ rárá.
Kí ló ṣẹlẹ̀? Kí lẹ̀ ń wá kiri?
Ọkọ mi, mo kàn feel pé opportunity ní Fẹ́mi àti láti sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìyá sọmọ.
Ẹ wò ó, kò sí nǹkan kan tá a fẹ́ sọ. Lẹ́yìn ká gbókèrè, ká máa wo ara wa bí ẹkùn àti ẹyẹ òkè.
Ọmọ lè rè, kò sí nǹkan tó lè ṣe sí i. Bó tilẹ̀ wù kó jẹ́, èmi mo ṣiṣẹ́ ọlọ́pàá ẹ̀ wá sílé ayé yìí. Ó dẹ̀ lè change yẹn.
Ẹ wo ohun ẹlẹ́dàá, ó ní kí n wọkàn yín wáyé, àmọ́ o, ẹ̀yin kọ́ ni ìyá tèmi, torí kò sí àwòkọ́ṣe òbí rere kankan lára yín.
Ọmọlèrè.
Ẹ wo, mi ò fẹ́ kí àwọn èèyàn mọ̀ yín bíbáyìí, nítorí náà ẹ má wá mi wá bíbáyìí mọ́ o, ó dàbọ̀.
Ọmọlèrè.
Ẹni tó lè ṣe irú ìyẹn fún màmá ẹ̀, kí lẹ rò pé kò lè ṣe fún ìyá oníyà?
Abájọ pé tí mo ní kó jẹ́ ká lọ sílé àwọn parents ẹ̀, ó ní daddy òun ní ká lọ rí. Wọ́n á wí pé ṣé èèyàn máa ń ní bàbá kó máa ní ìyá ni?
Ẹ ẹ̀ tí ìríyàwó fẹ́, ègún ti wà lórí ọmọ yẹn. Kó má dẹ̀ lọ kó ègún wá sínú ẹbí tiwa.
Ah, gbogbo ilé ìgbà ẹ̀ téèyàn ti rò bóun ti rí the final destination. Ah, God. Màmá ìwọ kan tí màá ṣe náà ni solution máa wà, àbí aláti ṣiṣẹ́ ló máa ti ṣe ara ẹ̀. Tó bá ń gé watermelon kan, ìyókù kò fi sí fridge kan, half yẹn ni kò gé wá.
All right.
Jíbọ́lá.
Tọ́lá ní báwo ni? Ṣọlá pa.
Oh, okay. Why tó ṣe wọlé?
Wo ọ̀rọ̀ tó bá gba inú ilé wọn sọ́ǹtà, vice versa. Ọ̀rọ̀ kan ṣe mí lójú bákan, ọ̀rọ̀ yẹn ò dẹ̀ fẹ́ yé mi. Mo dẹ̀ wẹ́ pé wọ́n ní best person láti wá bá láti béèrè ọ̀rọ̀ yìí lọ́wọ́ mi, ìdẹ̀ fẹ́ kó parọ́ fún mi torí Ọlọ́run. Ṣé Ọmọlèrè ń fi nǹkan kan pamọ́ fún mi?
I don't understand.
Bóyá tí bá sọ báyìí wá yé ẹ. Mo ní kọ́ Ọmọlèrè mú mi lọ́dọ̀ àwọn parents ẹ̀. Ó ní ẹ̀ òun máa mú mi lọ́dọ̀ daddy òun, ọ́fíìsì daddy òun.
But ọ́fíìsì kọ́ ló yẹ kó mú ẹ lọ náà, ilé wọn ló yẹ kó mú ẹ lọ.
Ayé a máa dá o. Ọmọlèrè, I want to meet your parents. Àwọn méjèèjì ni mo fẹ́ meet. Wọ́n ní irọ́, it's just my father, my mother is not. Ah, it's strange. Àbí èèyàn ṣáà kì í ní bàbá kó má níyà. Á jẹ́ pé ó ní nǹkan kan tó ti ṣẹlẹ̀ tó sọ fún mi, tóun náà dẹ̀ sọ fún mi.
Ó nífẹ̀ẹ́ mi, èmi náà dẹ̀ nífẹ̀ẹ́. Àti ẹ̀ ti jọ sọ̀rọ̀ lásọkùnà, mo wá ní pé kí n mú wá bá yín.
Ó nífẹ̀ẹ́, ìwọ náà nífẹ̀ẹ́.
Yes, Daddy.
Kí lorúkọ ẹ̀?
Ajíbọ́lá ni sá.
Adébọ́lá.
No, sá, Ajíbọ́lá.
Ajíbọ́lá. Eh, nice name. Nice name.
Thank you, Daddy.
Iṣẹ́ wo ló ń ṣe?
He's an engineer.
An engineer. Okay. All right. Ó ní túmọ̀ díẹ̀ sí mi. Ṣé ìwà àti màmá ẹ̀ ti jọ sọ?
Èmi ò sọ fún ọ.
Why? Ilé tó ní bá màmá ẹ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí. It's a very sensitive issue. Ah.
Ẹ wo Daddy, ìyẹn ò necessary. Ṣe bẹ́yìn ló lórí ilé náà.
Ó necessary, èmi lórí ilé. Ṣùgbọ́n mo lè jẹ́ lórí ilé jù bẹ́ẹ̀ lọ, màmá yín. Òun ló manage gbogbo àwọn olórí ilé inú bíbá pé ká manage ilé. Mọ́sọ̀ àfíà obìnrin ni ó dìgbà tẹ́ bá ti sọ lára yín tẹ́ ṣe múnúmúnú yín tán, ẹ wá gbé wá sọ́dọ̀ mi, èmi á ṣèdájọ́.
Ẹ wo, ìyàwó yín ni wọ́n, ẹ̀yin ni kẹ́ sọ fún wọn fún ara yín.
Ọmọlẹ́rìn, ṣé ọ̀rọ̀ Uncle Ajíbọ́lá ló ń bá daddy sọ?
Ẹ̀hẹ́n, kí ló dé?
Daddy, ṣé rí uncle yẹn, wọ́n fine gan. Tẹ́ bá rí wọn, wọ́n ga, wọ́n dúdú, wọ́n wá símbọ̀lẹ̀. He's very handsome. My sister chose the right one.
Thank you, sis.
Ó ga, ó dúdú, ó sì gbọ̀lẹ̀. Ẹ ṣé ìyẹn ló wá túmọ̀ sí pé yàn dáadáa ni?
Ah, apart from that, wọ́n lawọ́ gan. Wọ́n máa ń send owó sí wa, àbí?
Tóní fẹ́ pọ̀gọ́ lẹ́sọ̀ sọ yẹn, àwọn ọmọ mi ẹ sọ̀rọ̀ bí alátẹnujẹ. Lẹ́yìn ọmọ tèmi, ẹ wọ́n máa fi nǹkan kéèké tàn yín ta. Kí lẹ fẹ́ tí mi ò fún yín? That is not it. Ẹ̀kan láwọ́ kọ́ là ń sọ, ìwà ló ṣe kókó.
Daddy, Ajíbọ́lá tèmi, ó nífẹ̀ẹ́ mi, ó dẹ̀ níwà náà.
Kò sí wàhálà. Sórí gbogbo ilé ìtẹ̀kọ́ wá síwájú mi yìí kò ń ṣe ọ̀rọ̀ tèmi. Ọ̀dọ̀ ìyá yín ló yẹ kẹ́ ti máa lọ kọ́kọ́ yanjú ẹ̀, kẹ́ pa kẹ́ kún. Tẹ́ bá wá pákéjì ẹ̀ tẹ́ máa gbé wọ lọ́dọ̀ mi. Mo sọ yẹn fún wọ, àyanjú ẹ̀ ń gbà yẹn. Ya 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 ya.
Ẹ lọ wo, ẹ wo movie tó da tí mò ń wò sí. Ẹ jẹ́ ẹ mọ mo ti ẹ ti jẹ́ miss out mi ọ̀yá yà ẹ lọ. Excuse me, excuse me, excuse me.
Food is ready.
Ah, God bless you, love.
Oh yeah, I can set dining.
Ah, àwọn ọmọ yẹn wọ́n ti fẹjọ́ wẹ̀.
Wọ́n mọ.
This time around, ògùn fún mi awọ ọ̀rọ̀. Ó dẹ̀ kó ó bí mi.
Ó sì gan o.
Náà ó bí rẹ̀ ló wájà kan.
Ṣé wọ́n ló ra wálé?
Ní mo rà wálé ojú àpò mi. Lórí ìgbà tí mo bí lọ lọ́jà, ní ṣó bí
Ah! Ah! Ẹsẹ̀.
Ọmọlérè.
Ah!
Ọmọlérè.
Ah!
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ kọ̀.
Sorry, ẹsẹ̀ mi.
Kí ló ṣe?
Ah, ó wò dáadáa ni.
Sorry, sorry.
Wait, wait, wait. No, stretch it. Wọ́n kúrò náà.
Ah, Daddy, ẹsẹ̀ mi.
Mommy. Mommy.
Ọmọ ṣubú.
Ó ṣubú. Ṣé ó ẹ̀ṣẹ̀ ń gba abẹ̀yẹn ni tí ò fi mọ bó ṣe yẹ kó rìn?
That's not it. That's not it. Ah.
Bóyá ó yí ojú nǹkan.
Sorry. Ah, ah. No, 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 no.
Mom.
That is not it. Why did you get up? Kí ló ṣe? Ah, bẹ́ẹ̀ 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 fẹ́ ṣe nǹkan kan.
Ó ní tí yó.
No, bẹ́ẹ̀ kò tí jẹ much now. Mo sùn ìgbà mi. Àbí wọn náà ń ṣe bí ẹ̀gbọ́n ẹ̀ tí wọ́n náà ti nú ẹnu wọ́n ti ayé nìyẹn.
Ah, eléyìí. Tẹ́lẹ̀ aṣọra tún jẹ́ tí gan-an.
Ìwọ́n jẹ́ mọ́ jẹ́ jẹ́ náà lára ẹ̀.
Let me eat your meat now.
Eat your mommy's meat.
Mommy, I'll take one.
Ní ṣe orí ọmọ àti ìyá débi ẹran.
Èmi kò ṣeré pa ẹran.
Are you Tomolere?
Ah, ó kúkú mọ̀.
Too much of meat is not good for ladies.
But my meat is small.
It's small. One not the small do.
Ọmọlérè ọmọ mi làǹtìlanti. Búburú ní gbogbo ọjọ́.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Ṣé ìkọ̀ burúkú ni kí àbúrò wá sínú yàrá ẹ̀gbọ́n?
Ó dà, kí la tún rí gbọ́ o?
Anyways, nǹkan tí mo wá rí ẹ fún. Kí ló dé, Ọmọlérè? Why is it that anytime tó bá dé láti school báyìí, inú yàrá ẹ̀ báyìí ló máa ń dúró sí? Ṣé òun rí future nínú yàrá ẹ̀?
Ó fọ́ ni. Ṣe bẹ́ẹ̀ mi mo ní yàrá. Ibi tó bá dẹ̀ wù mí ni màá jókòó sí.
Mi ò sọ pé ìwọ kọ́ ló ní yàrá. As a matter of fact, tẹ́lẹ̀ àjọ máa ń wà ní. Is either you're in my room àbí kò wá sí sitting room kájọ máa ṣeré.
Wo wo wo. Bọ́pọ̀ tí mò ń ṣe yẹn sí, I don't have time.
I hope nothing is wrong.
Nothing is wrong, I'm fine. I'm alright.
Okay, it's fine. And how is your bọ̀bọ̀ now?
Kí ló ṣe?
Mo fẹ́ máa gist mi mọ́ àbí? Wọn kò ti pẹ́ tí mo ti bá wọn sọ̀rọ̀.
Gist kọ́.
Ṣáà pé mo fẹ́ bá wọn sọ̀rọ̀ sí.
Ó fọ́ ni o. Mo fẹ́ bá Àjíbọ́lá tèmi sọ̀rọ̀.
Ẹ pẹ̀lẹ́ o, Mrs. Ajíbọ́lá. Ẹ jẹ́ bá mi pè wọ́n.
Ó wálé ìpọ̀jàre jẹ́ ìgbé fún ẹ.
Nígbà tó yẹ pé fine boy ni, ó ṣe ní wàá ṣe ṣàkàrà.
Lọ́run ṣètò wọn.
Ṣáà pè wọ́n.
The customer you're calling is not answering.
Kò pick náà.
Kò gbé o.
Kí ló ń ṣẹlẹ̀ gangan náà?
Nígbà míì náà tí bá pè, line ẹ̀ máa ń busy, kò yé mi.
Jẹ́ kí èmi náà tún fi nọ́mbà mi call ẹ̀ náà. Mi nọ́mbà náà.
Answering. Please try again later.
Ṣé kìí ṣe pé nǹkan kan ṣẹlẹ̀?
Bí kíni?
Bóyá ẹ̀yin méjèèjì jọ ní misunderstanding.
Rárá o, kò sí nǹkan kan.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, èèyàn téèyàn ò bá rí, èèyàn kì í bínú sí o. At this point, mo máa advice ẹ pé kó wá lọ sílé. At least tó bá tiẹ̀ bá wàá bá àwọn ará ilé ẹ̀, wọ́n lè mọ ibi tó wà. Tó bá tiẹ̀ mọ ibi tó wà, at least wọ́n á fún ẹ ní hint ibi tó wà.
Tọ́tọ́ ló sọ.
Don't worry, ṣùgbọ́n.
Okay, thank you.
Everything will be fine. But I'm surprised. Èmi á tún máa try, màá try ẹ̀ lọ́nà lọ́dọ̀ mi. Don't know.
Ajá tó rí ni tó ń jùrù, tó wá padà rí ni tó ń gbó. Tí ò bá ń ṣe ajá yẹn lèèyàn ṣẹ̀, èèyàn ti ṣe olówó ẹ̀.
Àjíbọ́lá, èmi náà mọ̀ bẹ́ẹ̀, àmọ́ kí ni ẹ̀ṣẹ̀ mi gangan? Jẹ́ n mọ̀ kí n bá lè tọrọ ìdáríjì.
Ó ṣẹ̀ mí o, ara ẹ̀ ló ṣẹ̀. Mi ò lè fẹ́rú ọmọ bíi tiẹ̀, kò ṣeé ṣe. Ọmọ tí àwọn òbí ẹ̀ ò jọ lójú, ṣé òbí olóbì ló fẹ́ jọ lójú?
Àjíbọ́lá, mi dẹ̀ kí n ṣọmọ burúkú o. Mi ò lè rí bí ẹ̀kan kan.
Wo wo wo, gbàgbé ẹ̀, wàá rí wọn fín. Sórí ibi tó bá tẹ́ dé lọ́wọ́ ẹ̀, wàá tún mú àtẹ, wàá tún fi tẹ́ wọn dì.
Ọlọ́run ní ṣe mí nírú ìyàwó bẹ́ẹ̀. Jọ ọkọ mi, kí ló rù débi gbogbo nǹkan tó ń sọ yìí? Kò yé mi.
Òun bú ìyá kan níwájú hostel ẹ̀. Báwo ni ìyá yẹn ṣe jẹ́ sí ẹ? Máa wulẹ̀ fún lolo fọ́ọ̀mù. Ìyá ẹ ló ń bú, ìyá tiẹ̀ ni ìwọ ń bú. Baálé ilé tó ń dagi bajá, tó bá yá, ó máa padà kó pàṣán bóyàwó ẹ̀ náà ni.
Àjíbọ́lá, ọ̀rọ̀ pọ̀ nídìí.
Ọ̀rọ̀ wo ló pọ̀ di ọ̀rọ̀ náà? Ọ̀rọ̀ wo ló pọ̀ di ọ̀rọ̀ náà? Kí ni ìyá tiẹ̀ lè ṣe fún ìwọ tí wọ́n wá mú ìyá ẹ̀ tó wá ń wọ túrútú ńlẹ̀?
Ọ̀dà, jẹ́ ká jókòó kí n bá lè ṣàlàyé fún ẹ.
Jókòó fún kí ni? Kí ló fẹ́ jókòó fún? Ṣé ìwọ ọ̀gbọ́n ni wọ́n ní ìdúró sí ìbẹ̀rẹ̀ òsì fẹ́ni tó gbódó mì? Bẹ́ẹ̀ ni, Yorùbá gbọ́, wọ́n ní ọmọ tó mọ́ ìyá ẹ̀ lójú, òsì ló máa ta ọmọ náà pa. Á bèlè tàsé, á bọ̀ sí bọ́ sí ọmọ tó bú ìyá ẹ̀. Ṣé o mọ̀ pé o ti bà ọjọ́ ọ̀la àwọn ọmọ tá a lè jọ bí jẹ́ ni? O ti gbẹ́gun lé wọn lórí. Èmi ò dẹ̀ fẹ́ bímọ tẹ́gùn máa wà lórí wọn. Mi ò pariwo, inú ò dẹ̀ bí mi. Ṣùgbọ́n kí mi ò ń bínú? Mo sọ fún ẹ ń sìn, láti èní lọ, ìpínyà ti dé láàárín mi àti ẹ. Ìwọ náà lọ béèrè, lọ síta kó sọ pé à, mo búya mi o, ọkọ mi wá lóun ò fẹ́ mi mọ́ o, kó wá gbọ́ nǹkan tó máa sọ. Because mi ì fẹ́ kó dọjọ́ iwájú kí ìyá mi wá wá kó wá búya mi, mi ì fẹ́ lọ ẹ̀wọ̀n, wá máa lọ.
Àjíbọ́lá,
Tó bá ti wá lọ, má pè mí, má pè mí, mo fọlọ́run ọba bẹ́ẹ̀, má pè mí mọ́, má pè mí. Wo wo wo, mi ò bá ẹ fa nǹkan kan. Wá máa lọ, gbé bàgẹ́, gbé bàgẹ́, gbé bàgẹ́ kó máa lọ, máa lọ, máa lọ. Mi ì fẹ́ pariwo, mi ì fẹ́ sórí, mi ò fẹ́ kínú bí mi.
ṣé kí n mọ̀?
Olùbádámọ̀ràn mi, ẹyinjú mi, alábàásọ mi ìfẹ́ mi.
Ó ṣe, ó ṣe, ó ṣe, máa lọ.
Má ṣe bá mi jà ìfẹ́ mi. Olùtọ́ni sí òbí ẹni ló ní bá ní dámọ̀ràn. Ìfẹ́ ayé ẹni abẹ́ òrí o.
Ṣé kò sí?
Ẹ̀yin náà ni, ẹ̀yin gangan nìkan tó ṣẹlẹ̀ sí mi tí mo fi bára mi níbi tí mo wà lẹ́nu. Ah! Tí kò bá ń ṣe wípé ara yín ni mo gbà wáyé, ẹ yẹ lẹ́nu tó yẹ kí n máa pè ní ìyá.
Ọkọ mi, àìmọye ìgbà ló ti sọ bẹ́ẹ̀ sí mi. Mo lè ti gbà kámú, mo ti gbà fọlọ́run. Kí ló tún wá ṣẹlẹ̀ sí?
Èmi ò ní nǹkan tẹ́mi fẹ́ bá yín sọ. Torí tí bá tiẹ̀ bá yín sọ gangan, kí ni ẹ fẹ́ ṣe? Àbí ṣé ẹ lè tún nǹkan tẹ́ ti bàjẹ́ ṣe?
Ọmọlẹ́bí, how dare you? Báyìí ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀.
She's not my mother.
Will you shut up?
Betrayer ni wọ́n. Tí ẹ bá mọ nǹkan tí wọ́n ṣe.
Má bá yẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Sórí ìjọ tí bá tún gbọ́ kó lo èdèkéde pẹ̀lú
Olóhùn aṣọ débi tó bá kọ̀ ṣe wàá nígbà tó máa fojú ẹ̀ níjọ́ yẹn. Now sit down.
Yeah, Lójúbọ́lá. Mo ti wà ní Passage Hotel yẹn. Kí ló pe room number yẹn? Okay, all right.
Fi mí sílẹ̀, ṣé tó ṣe òtó ẹ̀ ni?
Mọ́mì.
Ọmọ mi, kí ló ṣẹlẹ̀? What are you doing here?
No, kí ló ṣẹlẹ̀ náà, babe? Kí ló ṣẹlẹ̀? No, come on, kí ló ṣẹlẹ̀ náà?
Ṣé wàá rí sí pé ohun tí mò ń bá mọ́mì jà lé lórí ó nítumọ̀? Kí ni mọ́mì fẹ́ tiẹ̀ ṣe fún wọn? Kí ló tiẹ̀ sún mọ́mì dé gbogbo nǹkan tó ń ṣe yìí?
Well, ọmọlórí only point. Only point really. Mi ò blame ẹ, but sórí ohun tá a mọ̀ la mọ̀. I must be sincere with you. Gbogbo wa la mọ̀ pé ẹni tó sì gbà olówó lọ́wọ́. That's life. Sórí bí n tiẹ̀ mọ̀ nǹkan kan pa màmá ẹ̀ yẹn, Rọ́mọkẹ́ tèmi. Mo mọ̀ pé kò ń ṣonírànú èèyàn. Ọ̀rọ̀ ló kómokómo wá. Rọ́mọkẹ́ tèmi, mo fẹ́ jẹ́ kó mọ̀ pé wúrà ló jẹ́ ní àwùjọ àwọn obìnrin, pàápàá jùlọ obìnrin olóríire. Mo ti pàdé ogunlọ́gọ̀ àwọn obìnrin nínú àjò mi láyé, àmọ́ pàǹdà ló pọ̀ jù nù wọn, kòròfo. Àmọ́ ìwọ yàtọ̀ lóbìnrin, yàtọ̀ sí pé ó rẹwà, ó tún níwà, ó tún ní sùúrù, ó dùn rí mọ́yàn.
Bánjí, ẹnu ẹ dùn.
Ah ah,
Ìwọ náà mọ̀ pé kò sí ọkùnrin tí mo fẹ́ràn ní ayé yìí tó tó bí mo ṣe fẹ́ràn ẹ̀.
mo mọ̀, mo mọ̀.
Ṣùgbọ́n ẹ̀rù ń bà mí.
Ẹ̀rù bíbà bíi ti báwo? Kí ló ń bà ẹ́ lẹ́rù?
Torí mo nígbàgbọ́ pé o ò nífẹ̀ẹ́ mi dénú.
Ah ah,
Ẹnu lásán ló fi ń bá mi lo ìfẹ́. O ò súnmọ́ mi tó. Mi ò mọ̀ ẹ́ dáadáa. Mi ì mọ̀ ẹ́ dénúdénú.
kódà Rọ́mọkẹ́, ṣé ibi dá ẹ lójú? Jẹ́ kọ́kọ́ ẹ̀ kọ́ balẹ̀ nù. Kọ́kọ́ ẹ̀ balẹ̀. Sórí ẹ ò tán ẹ. Ìfẹ́ òtítọ́ ni mo bẹ́ẹ̀ fi lò. Sórí èmi gan lókè mi lẹ́yìn ọ̀run bó ṣe ń wò mí. Mo ti pa ọkàn mi pọ̀ pé ìwọ ni, ìwọ náà ni.
Àmọ́ kinní kan ló ṣì ń yà mí lẹ́nu.
Kí ni?
Látìgbà tí mi àti ẹ ti jọ ń bá eré ìfẹ́ wa bọ̀, àìmọye ìgbà láti jọ wà nínú yàrá tí àwọn kan ò sí pẹ̀lú wa, tí àǹfààní dẹ̀ wà fún láti jọ bára wa lájọṣepọ̀. Àmọ́ òkè ká mi láṣọ sókè, kí ló dé?
Kódà màá dẹ́ lóhùn báyìí. Sórí àwọn bàbá wa bọ̀, wọ́n ní a kì í kọjú tolú ọ̀rán. Sórí ìgbà ẹ̀ báyìí kò kún kòkò. Olómi, ohun tá a máa jẹ lálẹ́ báyìí kò yẹ ká máa fòwúrọ̀ jíjẹ.
Àmọ́ síbẹ̀síbẹ̀,
Kò sáà mọ̀ kankan bẹ́ẹ̀. Sórí gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi tá a méjèèjì jẹ́, kò yẹ ká tàpá sófin Ọlọ́run. Wípé a máa bára wa lájọṣepọ̀ ká tó di tọkọtaya, ó lòdì sófin Ọlọ́run. Tọ́rọ̀ mi yé ẹ. Sórí bó ṣe ń wò wá yìí, mímọ́ báyìí ló yẹ kára wa wà, aláti wà mímọ́. Bẹ́ẹ̀ ni, sórí ohun tẹ́mi ń wò ń bẹ́ẹ̀ tí mo fẹ́ kó o nígbàgbọ́ sí ni pé tó bá di ọjọ́ alẹ́ ìgbéyàwó wa, á bẹ̀rẹ̀.
ó dá ẹ lójú?
Ah, ó dá mi lójú, ó dá mi lójú.
Látijọ́ tí mo ti ń rìn, mi ò tí ì pàdé irú ọkùnrin bíi titi ẹ rí. Alẹ́ ọjọ́ ìgbéyàwó wa, àwàdà kò jẹ́ ká tètè ṣègbéyàwó títí oṣù 6.
Oṣù 6 kan ti pẹ́ jù tí mò ń wò pé láàárín oṣù 3 sísìn. Bẹ́ẹ̀ Ọ̀dà, ṣé kí n fi dá ẹ lójú báyìí sí? Rọ́mọkẹ́, ǹjẹ́ o ṣetán láti jẹ́ aya mi?
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Ọ̀dà, èmi wá fi ń dá ẹ lójú pé èmi gan ṣetán báyìí láti jẹ́ ọ adé orí ẹ, ọkọ ẹ títí ayérayé.
Ó ṣe ọkọ mi.
Kọ́lọ́run wá ṣe wá ní ọ̀rẹ́ ara wa kalẹ̀.
Àmín.
Mo nífẹ̀ẹ́ dénúdénú.
Èmi gan nífẹ̀ẹ́ yìí. Ọkọ mi, kí ló ń ṣe mí báyìí? Mo ti ń dúró díẹ̀ nílé látẹ̀kùn.
No, okay, máa bá ẹ, mo ń bọ̀.
Wàá bá mi ibi tí báwo? Dídé ká jọ wọlé jọ.
Kí n kàn palẹ̀ mọ́ gbogbo kínní mi.
Má worry, fi sílẹ̀ ń bẹ̀, máa palẹ̀ mọ́ ẹ̀ láàárọ̀ ọ̀la.
No, kò tẹ́jú gbogbo ẹ̀ ọ̀pọ̀ adé pamọ́ máa. No, I'll join you.
Kí à lọ.
Mo ní màá.
Rárá, mi gbà. Bánjí, o ò lè ṣe bí ọkùnrin. O ò lè ṣọkọ fún mi. Ah ah, o ò ní lè sọ bẹ́ẹ̀. O ò ní lè sọ fún mi bẹ́ẹ̀.
Rọ̀mọ́kẹ́, bí mo ṣe gbọ́njú mọ́ra mi lélẹ̀, àwọn òbí mi ò ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún mi. Èmi gan alára mo sáré sọ́tún sáré sósì, wọ́n kò ká gbogbo wàhálà mi lórí ẹ̀.
Kí ló tó wàá ṣàlàyé gbogbo eléyìí fún mi? Kí ló tó ṣàlàyé fún mi kí n tó wọnú ẹ̀? Bánjí.
Ẹ̀rù ló bà mí àti wípé nǹkan tí ó jẹ́ kí n tiẹ̀ ṣègbéyàwó látijọ́ ẹ̀ nìyẹn. I couldn't get married. Torí ìgbà tí wọ́n wá rí pé ó dà pé máa pẹ́ ju ká ṣe bàbá tú ni mo kúkú wá ṣe léyìí pẹ̀lú ẹ̀. Tó bá kọ̀ mí, ò jẹ̀bi rárá, ṣùgbọ́n kọ̀ bò mí láṣìírí.
Ìkà ló ṣe fún mi o, Bánjí. Ìkà ló ṣe fún mi o. Ah! Mo máa dárò o.
Káṣírí tú síta rárá.
Kí ni mo fẹ́ sọ fáráyé? Pé mo ṣèyàwó, mo lọ lé ọkọ. Àsìkò oyún wá dé, mi ò róyún bí, kí ni mo fẹ́ fi ṣàlàyé fún wọn? Ẹnu wo ni mo fẹ́ lò? Bánjí! Ah!
Dear, my dear, èdè tí mo fẹ́ sọ sí mi ò ní fẹ́ kó gbà sí ìbínú rárá. Torí ó tiẹ̀ ti gbìyànjú fún mi gidi gan ni. Àmọ́ mò ń ro ọ̀nà àbáyọ. Mo wá ń wò pé bí nǹkan ṣe ti rí yìí, bóyá tó bá mọ ẹnìkan tá lè jọ ṣe ní bí aláṣìírí pé bóyá ọkùnrin kan níta, bóyá tó bá lè mú lọ́rẹ̀ẹ́ kó máa súnmọ́ nígbàkigbà tí ó bá ti fẹ́ ṣe bóyá tó lóyún dé. Ìyẹn mò ń rò pé bóyá.
Kémi lọ yan àlè.
Mi ò fẹ́ kó lo gbólóhùn yẹn pé bóyá ń yàlè. Ṣùgbọ́n ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ báyìí ni. Mo ṣe máa gbà mí tó máa táṣìírí òní tú síta náà ni. Bó ṣe ká san owó fún un. Àti pé gbogbo nǹkan tó bá wá fẹ́ báyìí ni màá ṣe fún ẹ pátápátá. Ṣá kò bò mí láṣìírí kanlẹ̀.
Mo gbé, mo dáràn. Irú ọkọ wo ni mo padà wọ̀ yìí, ẹlẹ́dàá mi? Níbo ni mo padà já sí yìí, ẹlẹ́dàá mi? Mo máa ṣẹ̀ sí o. Ah!
Yeah. Ah, eh. Níbo Ọ́fíìsì náà.
N tí mo bí àbíbá yìí gan-an.
Àbúkọ̀ ń sáré tiẹ̀ kiri ní ṣá.
Nígbà kó ń sáré kiri.
Ó fi jọ mí ní ṣọ́ọ̀kì mi náà káàkiri káàkiri pọ̀. Díà, ṣé wọn pé mo ti wórúkọ tí a máa sọ ọmọ yìí, bọ́ èmi ti pinnu nínú ọkàn mi pé ọmọ lèrè òun la máa sọ. Torí tó bá wò náà, kí ni èrè ìgbéyàwó tóyún bá ti wá tàbí mọ eré bẹ nìyẹn o.
Kí ló mú ẹ̀rù póbìnrin ni?
Obìnrin ló wà ń bẹ̀, mí ti rí mo wẹ́jú.
Irọ́ o, ọkùnrin ni mo fẹ́ bí. Ọkùnrin làǹtìlanti tó máa ń tàn bí bàbá ẹ̀.
Ó jẹ́ blush. Àwọn Kẹ́mi, mo blush o. Mi ò gbọ́ lẹ́nu rí kò sọ pé ah, Ọlábànjí ọkọ mi ó máa handsome o. Ìgbà àkọ́kọ́ tí wàá gbọ́ rè. Ah, ọ̀dà now àti yanjú yẹn. Wàá wá ṣe nǹkan kan fún mi. Wàá wá máa ra ẹrù obìnrin. Wàá máa ra wọ́n jọ sílẹ̀. Èmi náà máa kí ẹ lẹ́yìn o, èmi náà máa ra wá, ṣùgbọ́n ọ̀dọ́ máa rẹ̀ tó pọ̀ jù mẹ́.
Má sì jẹ́ kí n ra ẹrù kankan sìn. Bóyá tí bá sì lọ ṣe scan mi ní next month. Àmọ́ nǹkan tá a fẹ́ bí bóyá ọkùnrin àbọ̀bìnrin sọ àbẹ̀rẹ̀ sí ra nǹkan gbà yẹn.
Ah, scan. Yẹn náà dáa, ṣùgbọ́n èmi mọ̀ pé obìnrin ló wà níbí. Mo sọ yẹn kí mo wẹjú ni, mo wẹjú ni, mo ríran. Ok, jẹ́ ká fi yẹn lẹ́bẹ̀ẹ́. Kí ló fẹ́ kí n ṣe fún ẹ náà ní jíjẹ láàárọ̀ yìí? Mo lè ṣe custard, cornflakes, Quaker oat. Mo dẹ̀ fẹ́ rice ní àbí semovita pẹ̀lú ẹ̀fọ́ bó ṣe máa ń like yẹn, kí n sáré wọ kitchen kí n yanjú yẹn.
Ṣé ọwọ́ mo lóyún sí ni àbẹ́sẹ̀? Nítorí mo lóyún mi ní lè ṣe ẹ̀tọ́ mi gẹ́gẹ́ bí ìyàwó sọ́kọ mi. Ah, irọ́ o.
Ẹ kíkọ̀ ṣe tàárọ̀ ẹ̀ náà ni.
Ẹ má worry. Kò rẹ̀ mí tó yẹn.
Díẹ̀ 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 díẹ̀. Ah.
Ọmọ rẹ̀ ṣètò rí báyìí pé èmi ni dada tó dá gbogbo ilé sílẹ̀. So your mother has never been a wayward person. Rọ́mọkẹ́mi ò ṣonírànú èèyàn. In actual fact, ó bò mí láṣìírí ni. Aláṣìírí mi ni. Tó kò wá ń ṣe ẹ̀bi èmi náà ohun tó ṣẹlẹ̀ àbí ṣé wọn náà ló ṣẹlẹ̀. Ọmọ rẹ̀ mi ní fẹ́ kó dá màmá ẹ̀ lẹ́bi àtọ́. Bí bó ṣe rí gẹ́lẹ́ mo sọ fún ẹ, so don't blame your mother. Èmi ni kò blame. Èmi mo lẹ́bi. Èmi ni kò blame bàbá mi.
Ah!
Ṣé kò sí nǹkan? I want to talk to you. Busy doing what?
I want to be alone.
Oh, okay, fine. Mo kàn ní kí n wá sọ fún ẹ pé mo ti fẹ́ kúrò nílé yìí. Kí ló dé? Ilé yìí ti sú mi. Ilé tó jẹ́ pé one big family ni wá tẹ́lẹ̀. Ó wá di ilé àjòjì. I'm so tired of all this.
Ah!
Cut the pretense. Ọmọlèrè, ṣé mo parọ́ ni? Inú dádì ò dùn mọ́. Mi ò mọ nǹkan tó ṣe mọ́ mi. Ìwọ náà ní kó fẹ́ wà left alone. Ẹ kò sí wàhálà, mo ti pack bags mi, mo ti ń lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi. Tẹ́ bá ti settle ẹ̀, kó pè mí. Má dẹ̀ attempt láti wá mi.
Kara, ó lè lọ síbi kankan. Ìwọ náà mọ̀ pé school ló jẹ́ kí n busy bákan. I promise to be with you.
Ọmọlèrè, there you go again. School, school, school. Ọmọlèrè, talk to me. I'm your sister here. Ṣó lẹ́nu mi ni? Èmi náà ló máa bá sọ. I'm confused. Ẹ má sọ mi sínú òkùnkùn now.
Trust me, kò sí nǹkan kan, my dear. Òní araṣọ ọlọ́jà, ọ̀la araṣọ ọlọ́jà, ọjọ́ abákú laṣọ dègbé. Àṣé ọmọ ní kára. Ọmọ.
Obìrìkìtì lọ̀rọ̀ yìí oyin. Obìrìkìtì lọ̀rọ̀ ajá tó ń rí ni tí ń dùnnú, dòun tó ń rí ni tí ń gbọ́ ẹ ò fura. Òkùnkùn biribiri bójú ọjọ́. Ilé aláyọ̀ má di kíkọ́. Ìpín la bá wáyé yìí, orí ló ní ṣe bẹ́ẹ̀ ni o. Ẹni ò bá gbọ́ tẹnu ẹ̀gá lẹ̀ yẹ pàtó.
Ẹ má bínú sí mi. Fẹ́ kí a máa ṣe bó ṣe máa ṣe tẹ́lẹ̀. Ẹ má jẹ́ kí ilé tó ti ń dùn tẹ́lẹ̀ má jẹ́ kó di kíkọ́. Ti sún oníkálukú. In fact, mo ti fẹ́ sá kúrò nílé.
Ọmọ mi, mo ti dáríjì ẹ́ tipẹ́. Ó yẹ kó mọ̀ pé ẹyinjú ló jẹ́ nígbèsí ayé mi. I know you love me so much. Nítorí ló ṣe ṣe gbogbo nǹkan tó ń ṣe. I appreciate it gan. Àmọ́ nǹkan tó ń ṣe bàbá yín, wọ́n ń jẹ́ dùn ọkàn fún mi. Nítorí èmi àti ẹ̀ ti ṣàdéhùn pé àwọn darapọ̀ láìpẹ́. Láti ìgbà tá a ti ṣàdéhùn, bàbá yóò fi ojú kan bà mí nínú jẹ́ rí. Nǹkan tó yẹ kí n dúró tì í nìyẹn. Ọkọ mi, ojú mi, mo ti dáríjì ẹ́ pátápátá. Ó dé fìgbà kankan ṣẹ̀ mí rí tẹ́lẹ̀. Ọkọ mi, dáríjì mi, má bínú sí mi.
I'm sorry. Ẹ dáríjì mi. I didn't understand that happened.
It's alright, it's alright. Ọmọlérè, it's alright. Look at me. It's okay. Ó yá, dìde lẹ̀.
Ọ̀rọ̀ mi màmá ó láfojútó. Mójútó, mójútó. Ẹni jẹ̀gùn sí ní jẹ̀bẹ̀rẹ̀, ẹni ràmàlà ni yóò kúkú jẹ. Má fọmọ bá mi jà owó. Ọmọlérè ayé, orí fún mi lọ́mọ tí ó sì ní. Ọmọ tí ó lárí, má fọmọ ṣọ̀tá mi. Àrídùnnú ọmọ, àríyọ̀ ọmọ, ọmọ lèrè, ọmọ mi làǹtìlanti. Oh, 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 oh,
Hello ọkọ mi. Báwo ni o? Mọ́mí Ọmọlérè ló ń sọ̀rọ̀.
Mo ń gbọ́ màá mú wa ń bí màá, mo ń gbọ́ yín. Bẹ́ẹ̀ ni mà.
Wo ọkọ mi, má bínú, Ọlọ́run ọba ni mo fi bẹ̀ ẹ́. Mo mọ̀ pé tèmi náà ló ń ṣe, ṣó ti yẹ. Nǹkan tí mo fi gbé ẹ náà nìyẹn kí n lè ṣàlàyé fún ẹ pé egbé ti regbe, egbé ti regbe o. A ti yanjú gbogbo nǹkan tó wà nílẹ̀, kò sí jà mọ́, kò sí nǹkan kan mọ́.
Bó ṣe yẹ kó rí náà nìyẹn mà. Kò sí wàhálà. Inú mi dùn, inú mi dùn. Òun náà ń ṣọmọ burúkú bẹ́ẹ̀ torí ẹ̀ ló ṣe yà mí lẹ́nu pé
Ẹ oṣù wa ní nǹkan tèmi fẹ́ kó ṣe fún mi báyìí. Yọjú sí mi, ká jọ jókòó ká yanjú ẹ̀ kí gbogbo ẹ̀ tán.
ó dáa. Èmi náà wá wò yín láìpẹ́ ṣẹ gbọ́.
Ṣé o promise pé wàá wá? Má fojú mi sọ́nà o. Ó dáa, o ṣé gan, mo dúpẹ́. Ọlọ́run á dúró tì ẹ́, Ọlọ́run á bá mi wò yín pọ̀. Ṣùgbọ́n o ṣé ọkọ mi, màá máa retí ẹ o. Ó dàbọ̀.
Ọmọlérè ayé, orí fún mi lọ́mọ tí ó sì ọmọ tí ó lárí, Ṣọ̀tá mi.
All right, sweetie, let's go.
Àrídùnnú ọmọ.
Ah, Aluko.
Mr. Banji.
Báwo ni? Báwo ni everything?
Ó tó ọjọ́ mẹ́ta.
Ẹ ọjọ́ kan pẹ̀lú.
Yeah.
Ẹ ṣogo láti ẹ̀fẹ́ yọjú sí. And this is my daughter.
Good afternoon.
Báwo ni school?
Fine, fine.
Yeah. So, àmọ̀ bí ó ti wà round báyìí.
Ṣògo second floor ní ọ́fíìsì ẹ̀ wà. Bẹ̀tí mi wàá lè fi taratara sọ pé bóyá ó wà lọ́fíìsì àbó ti jáde.
Okay. Ẹ ká tiẹ̀ confirm ni. I confirm. So about everything generally.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Sweetheart, let's go.
Jẹ́ kí n mọ èdè ibẹ̀.
All right.
Ọmọ bá ń gbélé Òbìrìkìtì lọ̀rọ̀ yìí ó yí. Òbìrìkìtì lọ̀rọ̀ ajá tó ní ní ti ń dùnnú. Lóhun tó ń rí ní ti ń mọ òwe òfúnra.
Ọmọ lọ rè díẹ̀.
Yes, Daddy.
O mọ reason tí mo ṣe mú wa síbí báyìí o. Okay. Ìdí méjì ni. Sórí bí báyìí, ó mú mi rántí ìgbà tí èmi àti mọ́mí ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìfẹ́ wa. Ìrìn àjò fẹ́ yẹn. Ibi wà lára ibi tá a máa ń ṣeré wá. Sórí tá a bá dé ibà yẹn, àwọn ọkọ̀ tó ń wo àwọn canoes yìí, wọn náà wo bó ṣe rí. Ó ti pẹ́ díẹ̀ o. Kò dára.
Very nice view.
Yes. A máa wọ̀, wọ́n máa gbé wa lọ sí ìlú òdì kejì lọ́hùn yẹn.
Really?
Yeah! Ìlú wa, ìlú gbogbo bẹ́ẹ̀. Mọ́mí ẹ̀yìn ló lè máa bá dí mọ́mí pé capsize ràn àtúnpadà wá. Ìgbà yẹn kò tí ì sí àwọn nǹkan tó rí bí ilé nígbà. Àwa tẹ ẹni wa, àwa jẹ gbogbo nǹkan tá a kó wa tá a mú, tá a máa mú. You know, we had fun. Reason kan tí mo ṣe mú ẹ wá sí Ìbàdàn yẹn, but the second reason gangan ni pé tó jẹ́ major one, pé ọ̀rọ̀ tí fẹ́ bá ẹ sọ, mo fẹ́ kó etí kẹta gbọ́, kó jẹ́ father daughter confidentiality.
Okay.
Ṣòro ọ̀rọ̀ náà mo fẹ́ kó gbọ́, kó fi ṣoṣùn, kó fi para ni, má bànú jẹ́, okay. Sórí ọjọ́ ta lọ sí ọ́fíìsì two-story building tí mo náà rẹ́ mi ṣògo pé kí n yọjú sí yẹn.
Martha.
Man tó jáde sí wa lọ́wọ́ bá ṣe fẹ́ wọ reception bẹ̀, dúdú tó slim, Àlùkò ní orúkọ ẹ̀. Tí máa sọ fún ẹ pé bàbá ẹ̀ gangan nìyẹn kan.
Are you serious?
That's your biological father. Ó ní reason tí mo ṣe é kó mọ̀. Ó lè dọjọ́ ọ̀la ń sìn kó wá lọ gbọ́n bí kan àbí kí kankan ṣẹlẹ̀. Mo fẹ́ kó fi ẹ́ kó fi hate màmá ẹ̀ àbí kó hate èmi gan lára. But bó ṣe lè hùn kó rí náà, he may be your biological father. Èmi ni bàbá ẹ̀ tí gbogbo ayé mọ̀, tèmi gan mọ̀ ẹ́ gẹ́gẹ́ bí ọmọ mi. Nǹkan tó dé ló dé tírú ìrìn àjò yẹn fi wáyé. So má wo màmá ẹ̀ bí onírànú èèyàn. Èmi gangan ni mo sún débẹ̀. But kí tiwa má gbé láyé náà ni, okay? So please, màmá ẹ̀ ò ṣẹ̀, èmi ni mo ṣẹ̀, wàá foríjì wá. But kó kọ́ mọ̀, okay? Kò ní dá kó gbọ́n ta. Alright? So I'll remain your father forever.
Ẹ ṣé gan sir, mo dúpẹ́.
Alright.
Lábẹ́ bó tilẹ̀ wù kó rí. Daddy, I can't live life without you. You are my daddy forever. And I love you.
I love you too, girl. I love you forever.
Thank you,
Ṣé ká wọ kéènù kan ká try? Mo fẹ́ máa bá báyìí. Ọjọ́ tí ní wọlé wọ̀.
Àrídùnnú ọmọ. Àrídùnnú ni. Àríyọ̀ ọmọ. Ọmọ lèrè. Ọmọ mi làǹtì làǹtì. Ọmọ lèrè ayé. Orí fún mi lọ́mọ tí ó sì. Alábàárò. Ọmọ tí ó lárí. Má fọmọ ṣọ̀tá mi. Ọmọ tí ó nù. Àrídùnnú ọmọ. Àríyọ̀ ọmọ. Ọmọ lèrè. Ọmọ mi làǹtì làǹtì. Oho. Ọmọ bá ń gbélé. Òbìrìkìtì lọ̀rọ̀ yìí ó yí. Òbìrìkìtì lọ̀rọ̀. Ajá tó ní ní ti ń dùnnú. Lóhun tó ń rí ní ti ń gbọ́ ẹ ò fura. Òkùnkùn bíríbírí bójú ọjọ́. Ilé aláyọ̀ má ní kíkà. Ìpín la bá wáyé yìí. Orí ló ní ṣe bẹ́ẹ̀ ni o. Ẹni ò bá Tẹnu ẹ̀gá lè yẹ pàtó, ṣùgbọ́n má fọmọ ṣọ̀tá mi, má fi ṣe pàǹkẹ́ náà mi rárá. Ilé olóyin máa má di kíkan òun. Ọmọlèrè ayé, orí mi lọ́mọ tí ó sì ní ọmọ tó lálẹ́, má fọmọ ṣọ̀tá mi. Àrídùnnú ọmọ, àríyọ̀ ọmọ, ọmọ lèrè ọmọ mi làǹtìlanti. Búburú ní gbogbo ọjọ́, ká máa ń ragbá padà ní ìgbà yìí rà sí rere fún mi. Bàbá bá mi mójútó ayé mi. Bàbá o, ọ̀rọ̀ mi máa fa mójútó.